Moses Abídèmí.
Ọmọ bo ni?
Ondo State, Ifọ̀n, 45. Tó gbé mi débí ni ọ̀rọ̀ Adijat. So Azeez Ọláwálé Adébáyọ̀, òun ló ń máa ń mú àwọn obìnrin yẹn wá láti online. Mi ò ṣáà máa mú wọn wá. So tó bá ti mú wọn wá, òun àti Ṣẹ́gun náà jọ máa àjọsọ tó wà níbẹ̀ ni pé tí àwọn tó ń nílò nǹkan yẹn, Olúwo Monday Samuel, òun ló pè mí pé òun nílò part. So òun dẹ̀ ti Pé òun nílò part èèyàn.
Máa sọ délẹ̀.
So mo wá pe òun, òun wá mú.
Irú àwọn apá abo nínú part èèyàn ló lóun nílò?
Orí, ọwọ́.
Lóun nílò.
Bẹ́ẹ̀ ni, mo wá pe Azeez Adébáyọ̀, so ó wá mú obìnrin yẹn wá sí ọ̀dọ̀ mi.
Wọ́n mọ ẹ̀yin sí ẹni tó ń ta part èèyàn tí wọ́n lè rí orí, ọwọ́ àti ẹ̀yà ara èèyàn lọ́wọ́ ẹ̀. Nígbà wo lẹ̀yin bẹ̀rẹ̀ okòwò títa part èèyàn?
Kò ń ṣe wípé ó mọ̀ mí gẹ́gẹ́ bí oníṣègùn àti òun náà ní babaláwo lòun náà. So oníkálukú wọn máa ń, tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ń pè káàkiri ara wọn láti béèrè pé ta ni ó lè rí nǹkan báyìí, ó lè rí nǹkan báyìí, ó lè rí nǹkan báyìí. So ìgbà tó wá bí mi, mo máa sọ pé pé màá bá sọ fún èèyàn kan tí ó mọ̀ tó ń get nǹkan yẹn. So òun ni mo fi pe òun, Adébáyọ̀ Azeez.
Ok. Èló ni àdéhùn tó wà láàrin ẹ̀yin àti ẹni tó nílò part tó náà fẹ́ lò?
150 ló san.
So bóyá.
So òun, Azeez Adébáyọ̀ dẹ̀ mú wá.
Báwo lẹ ṣe mọ Azeez Adébáyọ̀?
Wọ́n máa ń gbé daddy ẹ̀ wá, daddy ẹ̀ ní asthma. So mo máa bá tọ́jú daddy ẹ̀ yẹn. So ìgbà yẹn ló ti máa ń wá sọ́dọ̀ mi. Ọjọ́ tí ó máa ń wá dáadáa. So ọjọ́ tó wá wá last, tó wá lọ́jọ́ yẹn lórí dry one pieces kékeré lọ́wọ́ mi.
Ẹ sọ
Bẹ́ẹ̀ ni, pieces èèyàn tó jẹ́ gbígbẹ tó ń lọ wú, tó ń wú.
Apá abo ni pieces tó rí yẹn?
So ibi Ibi bí egungun ló wá ní à pé ṣé mo máa ń lò ní, mo wá ní à pé ariwo, wọ́n pe àáfàá kan ní ariwo, òun ló mú wá sọ́dọ̀ mi, ló mú pieces yẹn wá. Ìgbà tóun wá rí ló wá ní à pé òun ní link tó ń lè fi máa rí fresh one. So ìgbà tó wá sọ bẹ́ẹ̀, wọ́n á ní à pé ó ní àwọn èèyàn tó ń lò, máa ní màá bá pe àwọn tó máa ń béèrè, wọ́n á ní okay. So mo ṣe wá àwọn ẹni yẹn, mo pe àwọn kan, wọ́n láwọn ti gbọ́. Ó pẹ́, ó fẹ́ tó bí a month or 2 months.
Tó fi hàn pé kí Azeez tó bẹ̀rẹ̀ sí bá yín wá, ẹ ti láwọn tẹ̀ jọ ń get part èèyàn, tẹ̀ jọ ń ṣe kíní part èèyàn tẹ́lẹ̀.
Ẹni yẹn, òun ni wọ́n pè ní Àjàgórà, ó ní church.
Ṣé Àjàgórà lórúkọ ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ọ̀ṣì wo ni ó ní?
C&S. Àjàgórà gangan ló máa ń nídìí àwọn nǹkan yẹn, ló ń gba àwọn part yẹn. So nígbà tó máa fi involve èmi tí mo lọ sí ọ̀dọ̀ ẹ̀, ló fi tí mo rí lọ́wọ́ ẹ̀, òun ló fi involve mi tó fi di pé ó mo lè pé mo gbọ́dọ̀ ṣaláì máa participate, wípé ọ̀dọ̀ mi gan-an náà dẹ̀ máa máa lò, wípé mo ti rí ní ọwọ́ ẹ̀ ní church ẹ̀, ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀. So nígbà tí wọ́n dẹ̀ ṣe nǹkan yẹn, mẹ́ta péré ni ó sì ṣe pẹ̀lú mi ní ọ̀dọ̀ mi, kó tó di wípé ẹni tó ń ṣe yẹn, tó ń mú èèyàn wá yẹn kú. Nígbà tó kú ní tiẹ̀ ni òun fi wá gbà yẹn.
Ta ni òun?
Adébáyọ̀ Azeez lòun fi ń wá, ló fi wá rí gbà yẹn kò sí fresh one yẹn rárá mọ́, torí ẹni tó ń ṣe ti kú. Gbà tóun wá dé tó rí dry one, ló wá lòun lè máa ṣe fresh. Àti mo ṣẹ̀ṣẹ̀ wá bá pé Àjàgórà pé à èèyàn kan wà wá ní òun lè get ẹ̀. Irọ́, òun nìkan kọ́.
Òun ló kàn bá yín get ẹ̀yà ara èèyàn?
Bẹ́ẹ̀ ni.
So ṣé
Àjàgórà gangan ló ń lò ó.
Ló ń lò ó? Ok.
Òun náà ló get àwọn tó ń bá ṣe tó fi kọ́ tí mo fi bá wọn.
Èèlò ni Kí ló èèlò ló ń kàn yín bẹ̀?
Ó depend, wọ́n bá jẹ́ 100 ni, ó lè jẹ́ ìgbà míì 30 ló máa kàn mí, ìgbà míì 20, wọ́n máa pín ni.
Àwọn wo làwọn tó kù tó máa ń pè?
Azeez Adébáyọ̀. Ti Àdíjà, mi ò mọ̀ bó ṣe ṣe torí mi ò sí nílé. Òun ṣe Adébáyọ̀ Azeez àti Ṣẹ́gun,
Ó náà mọ̀ pé òun máa mú wa níjọ́ yẹn, ó nítorí ó sọ fún yín láàárọ̀.
Mo mọ̀ tó mi wá sí ilé, mo jáde. Wọ́n ní kí n wá wo èèyàn kan tí ó ní àìsàn, dà pé stroke àbí nǹkan kan, kò lè dìde rárá. Ibẹ̀ mo sáré lọ. So ìgbà máa fi dé, wọ́n ti pa, wọ́n ti pieces ẹ̀.
Àwọn wo ni wọ́n pa?
Adébáyọ̀ Azeez àti Ariwo, Àfá Ariwo
Àti Tàtúndì.
àti àwọn mi, àti ìyàwó mi náà wà níbẹ̀.
Kí lorúkọ ìyàwó yín?
Mariam.
Ìgbà wo lẹ fẹ́?
Ó tó bí ọdún 2.
Ipa wo lòun máa ń kó nu?
Ó máa ń nu ilẹ̀ ni. Ó máa ń nu ẹ̀jẹ̀.
Ó máa ń nu ẹ̀jẹ̀ àwọn tí ẹ bá pa.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n ti pieces ẹ̀ nígbà kí n tó dé bẹ̀.
Ok. Nígbà tẹ́ dẹ̀ wá dé ńkọ́? Èwo lẹ̀yin ṣe?
So ẹni tó fẹ́ lò, ìyẹn ni Monday Samuel Olúwo, ìyẹn ni mo gbé fún.
Ṣé odindi ẹ lẹ gbé fún ni?
Bẹ́ẹ̀ ni, ìgbà bọ́n ṣe pieces ẹ̀ sínú báàgì, wọ́n ti kó gbogbo ẹ̀ sínú báàgì.
Ok. Èló ni
150. Dà pé Abọ́sẹ̀dé.
Abọ́sẹ̀dé Ọlárẹ̀wájú?
Bẹ́ẹ̀ ni.
Sọ báwo ni tiẹ̀ ṣe jẹ́, ta ló tún lò òun náà?
Òun náà ló lọ mú wá, Olúwo yẹn náà, Monday Samuel.
Ṣé olúwo yẹn náà ló tún?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Òun ló demand fún.
Ok. Báwo náà ṣe pa òun?
The same way náà ni bí wọ́n ṣe pa.
Ṣé o tún sí níjọ́ tó pa òun náà ni?
No, èmi wà nílé.
Ẹ sọ ipa wo lẹ̀yin kó mẹ́?
Òun ló, èmi dì ní ọwọ́ mú, òun ló mú lọ́rùn ló pa. Ìyẹn Adébáyọ̀ Azeez. Bẹ́ẹ̀ ni, tó bá ti jókòó, òun máa mú ní ọrùn. Adébáyọ̀ Azeez ló máa mú lọ́rùn látẹ̀yìn.
So á fún lọ́rùn.
Àwa, bẹ́ẹ̀ ni.
Ok.
Àwa dì ní, èmi á bá di lọ́wọ́ mú.
Ok.
Bẹ́ẹ̀ ni.
So ta ló máa pa? Ta ló máa dù?
Òun náà ni.
So ṣé máa fọ̀bẹ dù ni àbí máa yí i lọ́rùn pa?
Adébáyọ̀. Ó máa, tó bá ti weak ló máa ṣe máa fọ̀bẹ dù lọ́rùn. Ìyẹn Adébáyọ̀ Azeez.
Nígbà tẹ ní gbígbẹ ni ti ẹni gbígbẹ ni ti.
Irọ́ o. Kíní ni, Ariwo. Àfá Ariwo yẹn ló máa ń gbé gbígbẹ wá.
Ok. Tó ní gbígbẹ yẹn, ó tó mélòó tí àáfàá ariwo gbé wá fún yín?
Bí méjì náà ni, ẹlẹ́ẹ̀kejì ni ó join wọn.
So nínú ìṣègùn, iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tí yín, kí lẹ̀ ń fi ẹ̀yà ara èèyàn ṣe ìṣègùn fún èèyàn?
Àwọn Monday Samuel ni wọ́n ń lò, wọ́n fi ń ṣiṣẹ́ fáwọn èèyàn.
Iṣẹ́ kí ni wọ́n fi ń ṣe? Kí ni wọ́n sọ wípé àwọn ṣe? Àwọn oníṣègùn tó ní
Oṣólẹ̀ náà oṣólẹ̀, èmi máa ń tọ́jú aláìsàn ni, oṣólẹ̀ náà làwọn fi ń ṣe.
kí ni iṣẹ́ tí oṣólẹ̀ ń ṣe? Pé oògùn kí ni oṣólẹ̀?
Iṣẹ́ owó ni.
Kí èèyàn lè dolówó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé oṣólẹ̀ tó dẹ̀ fi ń ṣe ṣóúnjẹ?
Àwọn ló ń ṣe, èmi kọ́, mi ò mọ̀ bóyá, èmi ò mọ̀ bóyá ó ń jẹ́.
Ǹbẹ́ yìí náà mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sáà rí ẹ báwo ló ṣe rí lára yín?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó rí bákan. Ó rí bákan.